Téèyàn bá kúrò nínú Nàìjíríà láì tẹ̀ tí sọ̀kalẹ̀ sí inú ìlú yìí, ẹ̀yin náà wo planning ẹ̀, ẹ wo bó ṣe rí látòkè. Ṣẹ́yìn náà rí? This is Koiki Media, bringing the world closer to your doorsteps. You can see the beautiful view. Ṣẹ̀rí bó ṣe plan ẹ̀ tíyàn ń wò látòkè. Ṣẹ̀rí bó ṣe ya títì kọ̀ọ̀kan jáde lára gbogbo àwọn àpáta tá à ń wò yìí, torí pé gbogbo tẹ́ ń wò yìí nísìnyí, àpáta ni. Ọ̀pọ̀lọpọ̀ wa náà tá máa ń sọ pé ìdí tí kò sí development ní ilẹ̀ Yorùbá òun ni pé àwọn ẹ̀yà tó kù tí a darapọ̀ mọ́ ni. Àná dìgbà tá a bá jọ kúrò láàrin wọn làwa náà máa máa rí àwọn development. Ṣe rí gbogbo àwọn títì yẹn? Ẹ jẹ́ n túbọ̀ zoom ẹ̀ in dáadáa. Ṣe rí títì yẹn bó ṣe rí? So Istanbul lẹ̀ ń wò yẹn látòkè. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a máa ń sọ pé tourism wọn is worth about US$43 billion, nítorí pé wọ́n plan ìlú wọn ni ìyẹn lóríṣiríṣi èèyàn ṣe ń wá. Olúkálukú ló mọ tó wá ń ṣe. Ẹlòmíì wá fún medical, ẹlòmíì wá kàwé, ẹlòmíì fún business, ẹlòmíì wá ṣ holiday. Lọ́wọ́lọ́wọ́ bí ṣe ń bá yín sọ̀rọ̀, over 70,000 British citizens ló ń bẹ ní inú Turkey. Kí ló wá ṣe? Wọ́n wá ṣ holiday, wọ́n wá ṣoríṣiríṣi. Mélòó nù àwọn 70,000 yẹn náà ló ń wá sí location náà? Ṣẹ́rí ẹ̀rí motorway wọn bó ṣe rí? Ṣẹ́rí highway wọn? Èyí náà wo gbogbo network látòkè lélẹ́yìí o. Ṣe ń rí view yẹn? Koiki Media, bringing the world closer to your doorstep. Ṣẹ̀rí àwọn mọ́tò tó ń lọ nísàlẹ̀ lórí motorway? Ara tá à ń sọ fún wa lélẹ́yìí o. Tó bá sí security, tó sí development, báwo ni ìlú ṣe fẹ́ lálùbáríkà? Bàbá dẹ̀ sọ ẹ̀ ní kí là ń wí. So ìlú yìí nísìn, US$43 billion ní value tourism wọn lọ́dọọdún. Wọ́n dẹ̀ expand sí ní gbogbo ìgbà. Gbogbo ìgbà ni wọ́n expand, nítorí pé àwọn náà ṣe kí ni wọ́n fẹ́ máa compete pẹ̀lú gbogbo àwọn àgbáyé. In 1 to 10, Nàìjíríà ò sí nínú ìlú táwọn èèyàn fi wá invest láfíríkà mọ́. Ní 2014, àwa ní number two, but lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn, àtẹ̀sí ní 1 to 10. Ìbéèrè tí wọ́n á ń béèrè ni pé ìjọ́ wo gan-an lèèyàn fi gbádùn ayé nígbà tí àwọn tó yẹ kó ṣe the right thing tó bá ń sọ pé ká kó wa nínú Nàìjíríà? Ṣẹ́yìn náà rí gbogbo bó ṣe ṣe foundation? Ṣe rí títì? Ṣe rí road network wọn? And this is why we are saying enough is enough. Ẹ jẹ́ ká dá dúró gẹ́gẹ́ bí ìlú, gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè, táwọn èèyàn náà máa wá sí orílẹ̀-èdè tiwa láti wá ṣe kíni, láti wá ṣ holiday, láti wá ṣiṣẹ́, láti wá kọ́ ìmọ̀, torí pé ìmọ̀ pọ̀ lọ́dọ̀ tiwa náà tí wọ́n lè wá kọ́. Ẹ̀ plane yẹn ti fi land báyìí nísìn, ó ń súnmọ́ díẹ̀díẹ̀. Ẹ̀